Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọn kì í gún gẹ́gẹ́ o. Ẹni tó bá pagún, ayé wọn kì í gún. Ẹnikẹ́ni tó bá pa Timothy Adégòkè kò lè nísinmi, kò dẹ̀ ní nísinmi àyàfi tí ìdájọ́ yìí tó bá wá sí ìdájọ́ òdodo, nítorí wípé ikú tí ó pa Timothy Adégòkè yìí, ó jẹ́ ikú ìbànújẹ́ fún gbogbo àwa ọmọ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwa tí à ń kẹ́kọ̀ọ́, tá a wà lójú ọ̀nà pé ká kàwé ká gboyè, àbí ká kàwé léyìí tó jẹ́ ṣe pé jíjẹ mímu wa yóò tún lè lékún sí i, ká lè jẹ́ àǹfààní, kó lè jẹ́ àǹfààní ìlékún àrísìkí fún àwọn òbí àti mọ̀lẹ́bí wa. Ẹnikẹ́ni èyí tí ó bá pa Timothy Adégòkè, irú wọn, wọn ò lè ní ìsinmi bó ṣe ń kó mọ. Èmi nìkan kọ́ mo sọ̀rọ̀ yìí o, èmi nìkan kọ́ mo sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ ṣe pé ó ní kìmí tó jáde láti ẹnu Oríyọmí Hamzat, ẹni tí a ti mọ̀ bí ẹni mowó, tó jẹ́ ṣe pé ó pẹ̀lú àwọn tó jẹ́ ṣe pé wọ́n máa ń fún wa nírò nípa ọ̀rọ̀ Timothy Adégòkè. A ti sọ̀rọ̀ nípa ojúṣe àwọn Interpol láti bá a mú ọ̀daràn èyí tó bá jẹ́ ṣe pé ó yẹ kó jẹ́jọ́ lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n màá wá fẹ́lẹ́ hàn yín nítorí pé Oríyọmí Hamzat ó sọ nǹkan tó dàbí ẹni pé inú mi náà ló ti ń jáde, nítorí wípé ó sọ pé ó ní ìrí tóun rí, ó ní òkú Timothy Adégòkè pé kò sùn, ó wà nínú ìbínú ní kíkankíkan wípé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú òun, wọn ò ní nísinmi títí tóun yóò fi rí ìdájọ́ òdodo gbà. Mo fẹ́ kẹ́ wo ọ̀rọ̀ yìí nítorí pé ó lè dàbí pé ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wò ó, ká rí, ká kọ́gbọ́n bẹ́ẹ̀ àti àwọn ọ̀rọ̀ tó rọ̀ mọ́ ọ̀rọ̀ Timothy Adégòkè yìí, pàápàá jùlọ lórí ìdájọ́ òdodo àti báwọn èèyàn ṣe ń fẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀. Ọlọ́run ọba adániwáyé kó má jẹ́ kọ́mọ aráyé kó dẹ̀mí wa légbodò, má sì jẹ́ káwọn tí ń fi ẹ̀mí wa ẹ̀mí ṣètùtù má jẹ́ òun níkápá lórí ẹ̀mí wa àti àwa àtàwọn ọmọ wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Oríyọmí Hamzat èyí tó sọ nípa ọ̀rọ̀ wípé inú ń bí Timothy níbi tó wà lájùlé ọ̀run lọ́hùn, ó sì fẹ́ gbèjà, ó fẹ́ gbèjà, ó fẹ́ ìdájọ́ òdodo. Ikú Timothy, Timothy ó ń fẹ́ ìdájọ́ òdodo.
Timothy ní òsùn, inú ń bí spirit bọ̀bọ̀ yẹn, inú ń bí spirit bọ̀bọ̀ yẹn, kò dẹ̀ ní sinmi àfìgbà tó bá gba ìdájọ́. Yóò máa fa wàhálà kiri, yóò máa dáràn sí lọ́rùn, ẹ̀ mọ̀ sí sọ ni. Can you just imagine? Ẹ̀yin lẹ́ lọ gbé èèyàn kan dìde àtùgbà tó ti kú tí ò ti tàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo bọ̀bọ̀ yẹn, tẹ́ ẹ bá ń wo show ẹ̀, ẹ̀ ń promote ritualist ni. Tẹ́ ẹ bá ti follow ẹ̀, ẹ lọ unfollow ẹ̀. Ẹ jẹ́ kó kàn máa pariwo tó wáyé wá pa. Ẹ̀ ń promote ritualist ni. Ẹbí rẹ̀ kọ́, ẹbí colleagues mi tó introduce ẹ, tó lọ interview rẹ̀ l'Abuja ni, tó náà wá sọ rẹ̀ di gidi bí àṣà. Who know your who born your father? Ta ló mọ̀ o? Ta ló mọ̀ o? What are you saying? Ta kí ló ń sọ ọ́nú ọ̀rọ̀? Ìwọ́n á challenge èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa àyà ajímọ̀gìrì ajámọ̀láyà bí àìlówó ló asúní ṣe bí òkú omi oníkè ìwọ̀lú baálẹ̀ ń ṣàyẹ̀wò gúdúgúdú abẹ̀yìn jákànjákàn à ń bá wí ó ń ṣèmí lọ. The microphone wizard, ẹni tí ò mọ nǹkan kan ṣe, tí ò ní nǹkan kan tó jẹ́ pé gbogbo ohun tó jẹ́ ní ayé ó dì mọ́ Ọlọ́run ni. Ah, ìwọ wọ́n wá gbéṣẹ́ fún ẹ, wọ́n wá sọ náà dandan káàkiri. Ṣé gbogbo ohun tó ń sọ náà kọ́ ló ti ń gbọ́ ní ẹjọ́ báyìí? Ṣé ẹ ti ń jára yín báyìí? Òun sọ̀rọ̀ káàkiri, ó ń sẹnu yánmọ̀yánmọ́ bí ẹni tó fẹnu, bí ẹni tó fẹnu kó skibọ̀ ẹ pé ẹni ó jókòó jẹ́ àwa ọ̀gá ọ̀gá ẹni tó ránṣẹ́. Ẹ lọ bá yín léèrè báwa la jù yín lọ, bẹ́ẹ̀ yín lẹ jù wá lọ. Sọ́mọ̀ jìnnà lè fa bí o bẹ́kùn bá ń sọ̀rọ̀, ajá ò gbọ́dọ̀ gbé. Bójò bá ń rọ̀, ìrì kì í sẹ̀. Ẹ ṣe báyìí, ẹ lọ mẹ́lò. Ó jìnnà sí, ó jura wọn lọ, ó jura wọn lọ. Àgbàfọ́lọ́ ni, ó jura wọn lọ. Gbogbo ayé lára àwọn fẹ́ justice. Kí ni problem yìí? Let them give us justice. Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́, ẹ mọ́ lọ lé lálàáfíà, àwa gbọ́n tó bá yín yọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́, àwa gbọ́n tó bá yín yọ̀, á bá yín dúpẹ́ fọlọ́run sọ́tán. We don't have anything against you. We don't have anything against you. So kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹnìkan ní tẹ̀mí bá tó bẹ̀ kí n wá kóòtù.
Bá tó bẹ̀ kí n wá kóòtù, èmi rẹ̀ ní rán ni. Tó o bá rẹ̀ rán, ìwọ náà ó jókòó lé wọn àjábọ̀ fún ọ ni. Torí pé èmi àti bàbá rẹ̀ tọrọ ń sẹ́yìn, téèyàn bá máa ń ṣèpàdé lọ́gàálọ́gàá láwọn tó wó wọn mọ́ tí wọ́n dá nǹkan lẹ̀, a lè jọ ṣèpàdé. Etí ọ̀já jọ ṣèpàdé rí ni pé èmi lọ bí àwọn tó wó wọn ọ̀mọ́. Ẹ má tọ́ mi, ò ṣeé tọ́ o. Ẹni ọba tọ́ ọ ká lọ ká sí. Ẹ má tọ́ mi, ò ṣeé tọ́. Ẹni ọba tójò lálòjò là á gbé mi. Mọ́nàmọ́ná lolóògùn sì lè gbé. Béèyàn bá gbé paramọ́lẹ̀, ilẹ̀ ọ̀gá jùlọ ó gbé yọnu o. Jẹ́ tá a jẹ wàsùn bá a bá jẹ létí kó bẹ́ẹ̀ Lẹ́nu ẹ ṣe sùúrù àjà.
Ìyẹn ní rọrùn sùn.
Ẹ jẹ́ kó oníkálukú dúró nílé rẹ̀. Do your job, I do my job. Kéèyàn kan mọ̀ fowó lémi káàkiri o pé ẹ lọ fowó òkú ní gbowó, ẹ lọ dí pẹ̀lú ẹ̀. Kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o. Kéèyàn gbowó kalẹ̀ kéèyàn fi wàrà mi lọ ni o, bí ọba sá lọ. Kéèyàn fẹ́ mi lẹ̀ o, ẹ fowó wàrà mi lọ o. Interpol, ẹ bá gbéra mi wá, let him come. Ẹ jẹ́ kó wá jẹ́jọ́. Èmi fúnra mi mo ṣe sóńgbà kan, mo ní wọ́n rí Ghana. Sẹ́mi ní lọ Ghana lọ mú ni? Ṣébi tiwa ní láti sọ fún yín ààrẹ nìkan tí ó lọ Ghana lọ mú. Ẹ jẹ́ ilé ẹjọ́ dájọ́. Ilé ẹjọ́ bá sọ pé àwọn jẹ̀bi, khalas. Tí wọ́n bá ní Timothy fọwọ́ rọrí kú ni, khalas, ọ̀tán. Ọlọ́run mọ gbogbo ẹ̀, ọmọ ń tẹ̀dá ọmọ. Tiwa ni pé àwa ò fẹ́ ritualist. Tiwa ni pé àwa ò fẹ́ kí wọ́n mọ èèyàn yẹn jẹ, ẹni yóò léèyàn, ẹni yóò jẹ́ nǹkan kan, lè pàdánù, kò sí tí ó ṣẹlẹ̀. Àwa ò fẹ́. Àwọn ìbéèrè tá a béèrè, Àkúrẹ́ ń dá wa lóhùn, ṣùgbọ́n kò sí wàhálà, Ọlọ́run ó dáhùn. Ọlọ́run ti ń dáhùn náà. Èmi ń lọ o, mo wá sọ fún yín ni o lórí ọ̀rọ̀ Timothy. I still remain myself, Oríyọmí Hamzat. No retreat, no surrender. War against ritualists.
Luta continue.
Aluta continua.
Victoria Asata.
Thank you. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.